Wọ́n nínú ìlágbára lọ́wọ́ ọba. Ọdún wọn làwa fi ṣe o, ẹnì kò lè pé o, àwọn lè èyí ò lè pé káwa àṣàṣà. Ikú ṣàánú yàrá wọn bá kú lọ́dún lónìí o. Bàbá mi yàrá ẹlẹ́rìí ọ̀nà yìí. Bàbá kú sáà lóko ọdún. Àgbà náà lẹ́tà yí bàbá tí mo ní. Orí òní ṣe ọlọ́gbà ayẹyẹ mọ́.